Ọ̀pọ̀lọpọ̀ la ti mọ gbogbo analysis, àti mọ everything, but a ti mọ̀ bá ṣe máa connect àwọn time frame, bá ṣe máa connect ẹ̀ síra. So ó sì ń fún wa ní problem, ó sì ń fún wa ní problem gidi gan. A ti mọ̀ bá ṣe máa connect ẹ̀. So nínú kíláàsì yìí, màá fún yín ní box tí ẹ máa lò. Box yẹn lè fi máa wo àwọn àkókò tí ẹ máa so papọ̀. A máa bẹ̀rẹ̀ ní àti orí àkókò tó ga jù àti wá lọ sí àkókò kan tó kéré ju àwọn tó ń scalp. Now, tẹ́ bá wo box tó wà níbí báyìí, màá gbé box yẹn jáde. Now, box yẹn bẹ̀rẹ̀, ẹ ká hide watermark tó wà níbí, ká má kẹ́yìn tí má kọ̀ disturb wa, so that a lè hẹ́n. So ká bẹ̀rẹ̀ láti orí box yẹn bí báyìí. Position trader. Ẹ̀hẹ́n. Àwọn máa sọ pé a position trader pé kò ṣe gbìyànjú ló lè ṣe, ẹ lè ṣe, ṣùgbọ́n àwọn èèyàn lè ní sùúrù. As a trader, trader mélòó ló lè lọ sí?
Tá bá tiẹ̀ ti rówó díẹ̀ ṣá, á máa padà sí position trader.
As a position trader, mélòó ló lè sọ pé à èmi ń tèmi o, ìrọ̀lẹ́ alalẹ́ nìkan fẹ́ máa wo chart mi, fẹ́ máa lójú 1 hour lórí chart mi per day, daily chart, daily candlestick mi máa fi ṣe decision? Trader mélòó lè ṣe irú ẹ̀? So ẹ ká bẹ̀rẹ̀ láti orí position, bọ́n ṣe ń combine time frame wa. Mo dẹ̀ máa ṣàlàyé time frame ẹyọ kọ̀ọ̀kan fún wa.
Ẹ mọ̀ pé trading dàbẹ̀ tó gbóúnjẹ kaná ni.
Ó ṣáà ń wò ṣá.
Wọ́n wà wọ́n pé ṣé iyọ̀ wà bẹ́ẹ̀, ó tún jiná.
Ṣó jiná? Ṣó kò jiná jù? Kó má lọ jiná jù, kó má lọ gbẹ. Ok, ẹ right ná, ẹ right, ẹ right. Now, position trader yẹn ni wọ́n máa kọ́ bẹ̀rẹ̀ látòrí monthly chart, ìyẹn oṣù. A máa represent ẹ̀ pẹ̀lú M. Lẹ́yìn oṣù yẹn, then wọ́n á lọ sí kíni? Weekly. So oṣù yẹn gan ló fẹ́ fi wo projection, ló fẹ́ fi wo bí trade yẹn ṣe máa pẹ́ sí. A bá ti wo weekly, weekly yẹn fẹ́ fi wo bí swing yẹn bó ṣe ń lọ, bí ó ṣe ń lọ. Day yẹn, òun gangan náà máa fi wọlé. W yẹn ní ọ̀sẹ̀, week. Day yẹn, D, òun ní ọjọ́, ọjọ́ kan. Now, tá bá ti wo nǹkan tó ṣẹlẹ̀ ní oṣù tí ó kọjá, then wọ́n máa sọ ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀, then wọ́n máa wo ọjọ́ tán máa wọlé. Tán bá ti lè rí pé okay o, a ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní last month, a ti wá rí setup ní orí ọ̀sẹ̀, weekly chart. Ok, a ti rí December ní àwà yìí, December 1 wọlé. Wọ́n á lọ wò nǹkan tó ṣẹlẹ̀ ní November, kí ló gbẹ̀yìn November, kí ló bẹ̀rẹ̀ November. Monthly chart nìkan ni wọ́n nílò. Tí wọ́n bá ti wọ orí monthly chart yẹn, tí wọ́n kò tó ṣẹlẹ̀ ní November, then December, wọ́n máa wò kan tó fẹ́ ṣẹlẹ̀ ọ̀sẹ̀ kínní. Ìgbà míì kan lè jẹ́ the first day ló máa ní trade máa ṣẹlẹ̀ ní December or next or the new month, oṣù tuntun tí wọ́n wà. But tabaníkà tó monthly chart gangan ni bàbá. Tí monthly chart bá ti wọlé, the weekly chart wọn máa hàn pé a ní ọ̀sẹ̀ 4 ní oṣù, but nígbà míì ó lè máa súnmọ́ bí candlestick bíi márùn-ún ta lè fẹ́ rí nínú, but ó lè máa wọ̀, kò ní pé tán, kò ní pé tán, kò ní pé tán. Now, tẹ́ bá wo weekly chart yẹn, wọ́n ti wò pé kí ló ṣẹlẹ̀ ní last week or previous week or the third week. Now tẹ́ bá ti wo, okay, tí o ti sí trade bí first week, second week, then third week. Now the next thing is day. Now, tẹ́ bá ti wá rí pé trade jáde ní weekly chart, then day chart yẹn náà máa fi wọlé. But ìgbà míì, orí ọ̀fẹ́ lè má fún ní sí fún wọn kí wọ́n wọlé ní orí day chart. Fún àpẹẹrẹ, ká sọ, ẹ ká wò bóyá ọjọ́ tí day chart máa confirm monthly chart, wọ́n lọ jẹ́ news kan wọlé tó wá jẹ́ kí market move bí 200 pips or 150 pips. Normally, position trader, wọ́n fẹ́ risk kọjá 100 pips lórí àwọn major currency pairs. 100 pips wà okay. Swing trader ní 50 pips, day trader níbi 20 pips, scalper níbi 10 pips, ó wá pọ̀ ju 15 pips, day trader wá pọ̀ ju 25, 30 pips. Ó tún depend gan lórí currency tàbí market wọ́n bá ń trade. Swing 50, gbogbo àmì ó lè wọ bí 75 sí 80 tí wọ́n máa ń trade minor currency pairs. Position trader 100 pips.
Ìgbà mi ò lè wọ 150, ó depend tó máa ń trade bí minor currency pairs. But in a situation tó jẹ́ pé major currency pairs, wọ́n ti máa risk 100, wá lọ síbi times two, 200 or 150. Ẹ mọ̀, a sọ fún wa pé trade is risk ní trade. Gbogbo tá à ń ṣe nínú trade, ewu ní gbogbo ìgbà. So a ní láti wá bá ṣe máa ṣe kí ni, bá ṣe máa dín ewu wa kù. Tí a bá lè dín ewu wa kù, de à ń ṣe trader. So tá a bá rí trade ní orí day chart tó wá ti gùn ju 150, 200, ẹ rí i pé risk yẹn ti pọ̀ jù. So kí la máa ṣe? À ní sùúrù fún ọjọ́ kejì tàbí àwọn ọjọ́ tí ó ń bọ̀. A lè rí daily engulfing candlestick ní èní, but kí engulfing candlestick yẹn kó lọ fún wa níbi 200 pips, 150 pips, position trader ní wọlé o. Bóyá bí ẹni ṣe jẹ́ Monday ní wọ́n, Monday wá parí ní 11 p.m., wọ́n wá rí daily engulfing candlestick, wọ́n á dúró da Tuesday. Kí ni wọ́n máa dúró ṣe ní Tuesday? Wọ́n á máa wo 4 hour chart. Trade lè má wá ní Tuesday yẹn o. Ọjọ́ tó tún tẹ̀lé, Wednesday, wọ́n á tún máa wo 4 hour chart títí títí 4 hour chart á fi lọ. 4 hour chart lè lọ confirm lọ́jọ́ Thursday. Yes. So bí position trader ṣe wọlé yẹn. So àwọn tá a bá ń lo position, a gbọ́dọ̀ mọ bá ṣe máa to àkókò yìí papọ̀. Minute mélòó ní kíláàsì wa kù?
Ọjọ́ àpẹẹrẹ tọ́.
15 minutes, sir. 15 minutes.
Ok, 15 minutes.
15 minutes.
Ok.
Yeah.
Now, tẹ́ bá wo swing trader, swing trader ni pé wọ́n máa bẹ̀rẹ̀ ní àti weekly chart. Now, wọ́n máa wò kan tó ṣẹlẹ̀ ní last week. Monday ní, kí ló gbẹ̀yìn last week, kí ló bẹ̀rẹ̀ last week? So candlestick márùn ni wọ́n nílò. Weekly chart ẹ̀ máa ṣe kí ni? Ó máa sọ márùn-ún, ó máa sọ gbogbo kan tó ṣẹlẹ̀ ní ọjọ́ 5, máa so gbẹ papọ̀ sí ọjọ́ sí candlestick ẹyọ kan, ìyẹn ọ̀sẹ̀ kan, weekly chart. Now, tó máa di pé ọ̀sẹ̀ tó kọjá, market fún wọn níbi bearish engulfing. Bearish engulfing yẹn dẹ̀ wọ bí 100 pips. Swing trader dẹ̀ fẹ́ risk ó pọ̀ ju 50 pips, ẹ mọ̀ pé wọ́n ní wọlé. Kí ló máa ṣe? The following week, wọ́n máa dúró fún retracement. So ní following week yẹn, wọ́n mẹ̀sìn máa wò láti day chart pẹ̀lú 4 hour pẹ̀lú one hour. Now, wọ́n máa lọ wo day chart, wọ́n máa lọ wo 4 hour, wọ́n á máa wo time yẹn síra. Now, tí 4 hour wọn tó bá ti lè fún wọn ní retracement or bóyá entry or bóyá wọ́n tẹ̀ fẹ́ continue trend ni, bóyá last week lọ bullish gidi gan-an, wọ́n á fẹ́ kó retrace, wọ́n lè continue bullish tó ń ṣẹlẹ̀ ní last week. Wọn kàn ní wọlé ní àárọ̀ kùtùkùtù Monday ọ̀kọ̀ọ̀kan jumping ní, no, no, wọ́n máa wá retracement. So tí 4 hour bá ti fún wọn retracement tó wọnú dáadáa sínú weekly chart tó ṣẹlẹ̀ last week, bóyá retracement yẹn wá lọ wọnú dáadáa, fún àpẹẹrẹ, a ní bullish candlestick bẹ́lẹ̀ yìí ní last week, market dẹ̀ ń lọ sókè bẹ́lẹ̀ yìí. Ẹ mọ̀, swing trader ń lọ jumping. Tẹ́ bá lọ jumping bí ẹ ti fààyè sí stop loss tó pọ̀ o, but wọ́n máa ṣe kí ni? Following week, wọ́n máa dúró, market máa retrace. So bí market wá dé ru ibi ní bí Tuesday or Wednesday next week, mọ̀ 4 hour ní 4 hour wá ti wà níbí. But tá bá ní ká wò ó, ẹ mọ̀ pé candle tó wà níbí gangan ni weekly chart, òun ni weekly. Náà tẹ́ bá rántí CRT tá à ń ṣe, CRT tá à ń ṣe, tá a ti ṣe tàbí tá a ti ń ṣe lọ́wọ́, á jẹ́ ká mọ abẹ́ àti òkè last week. Ṣe mọ̀, CRT yẹn á ti bá a fà á sílẹ̀. Now, àwa lọ sí 4 hour chart yẹn, bí 4 hour chart, àwa rí pé buy wá ti wọlé, but buy tó wá wọlé, àwa rí pé buy yẹn gan tútù pọ̀ jù. Ẹ ká sọ pé bí àpẹẹrẹ, last week buy ó fún wa níbi 300 pips. 4 hour tá a fẹ́ fi wọlé, ó wá fún wa ní 70 pips. Ẹ̀wọ̀n kó ti pọ̀ ju 50 pips tá a fẹ́ risk as a swing trader. But tó bá fún wa níbi 40, 50, 35, a lè ṣe kí ni? A lè wọlé. But in a situation tó jẹ́ pé ó ti wá fún wa ní nǹkan tó ju 50 pips range tá à ń lò fún stop loss wa, kí la máa ṣe? Àwa lọ sí kí ni? Àwa tẹ̀síwájú pé òkè o, a ò tí ì fẹ́ wọlé o. Àá lọ sí one hour kí market kò ṣe kí ni, kó wá reduce risk. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, swing nìyẹn. Ẹ ká wo tàwọn day trader. Àwọn tó wá ń day náà, kí ló máa ṣe? Wọ́n máa bẹ̀rẹ̀ láti day. Now, wọ́n ti rí pé àná bearish engulfing ló ṣẹlẹ̀ ní àná. Now, the following day, wọ́n máa gbáradì, wọ́n máa ṣọ́ láti orí 4 hour chart. Wọ́n máa wò tó máa ń ṣẹlẹ̀. Wọ́n máa lọ sí one hour, wọ́n máa wò kí ló ṣẹlẹ̀. So tí trade yẹn bá confirm ní one hour, 1 hour ti pọ̀jù fún day trader láti wọlé.
So 15 minutes ni wọ́n máa lò. Now, tẹ́ bá wo, ok, ẹ̀ka time kìíní tá a bá ṣe align kìíní bí kò ó yẹ kó bẹ̀rẹ̀ látòrí D bí ni, D ni, yes, D 4 hour, 4 hour. Ẹ̀ka tó now, wọ́n ti rí setup ní orí day, bóyá àná ni bearish engulfing, 4 hour ti wọlé, yes. 1 hour, 1 hour ti máa pọ̀jù fún day trader, so wọ́n nílò 1 hour wọlé. Ìyẹn tí candlestick yẹn bá gùn ju 25 pips tó wọ bí 30, as a day trader, tá a lè rí pé market tá à ń trade lójoojúmọ́, as mo sọ pé as a day trader gbọ́dọ̀ mọye tí ṣẹlẹ̀. Àwọn tó tẹ̀ máa wà very very careful jù ní àwọn day trader. As a day trader, wọ́n gbọ́dọ̀ wà very careful careful because a gbọ́dọ̀ mọye range tí market move every day. Fún àpẹẹrẹ, tá bá ń trade GBP USD, GBP USD lè rí 100, 120 léde, but market wá ń rìn bí 60, 80 ní èdè. Ẹ wá lọ rí 1 hour tó ń fún yín ní 50 pips. Ṣé tá bá lọ ń buy tá à ń sell bẹ́ẹ̀, ṣé ìpinnu ọlọ́gbọ́n ni? Ìjọba bẹ́ẹ̀ ni pé wọ́n ní pé party máa bẹ̀rẹ̀ ní 9, ó máa parí ní 1, èèyàn wá ń dé party ní 12. Kílẹ̀ irú ẹni bẹ́ẹ̀ máa expect? Orí ọ̀fẹ́ ló máa bá náà. So tí daily range wa bá jẹ́ 100 pips, tí market wa ti ń wọ bí tó ti ń kọjá quarter, ṣé láàrin ni, ṣé láàrin ni quarter, right, tó ti ń kọjá, ẹ mọ̀ pé trade yẹn kò make sense mọ́, because tí market bá wọ 100 pips lójoojúmọ́, tí a wá rí i pé market the following day ó ti wá fún wa ní ibi tí ẹ pé a ti lè wọlé fún buy or sell, tí buy or sell yẹn wá jẹ́ 25 pips, yẹn túmọ̀ sí pé 25 pips yẹn, tá a bá yọ kúrò ní 100 pips, a sì níbi 75 pips or 70 pips range láti jẹ àǹfààní ẹ̀. Àdẹ́kí nìyẹn, three risk to reward ratio nìyẹn náà. 25 pips tá a bá lò fún stop loss, tá a bá ń dájẹ́ ti di remaining 75, three risk reward nìyẹn. Ìyẹn sì wà okay, but market wa lọ fún wa ní 50 pips tó ti dé bí half, ẹ mọ̀ kò make sense mọ́. So irú àwọn day trader yẹn máa ṣe kí ni? Wọ́n máa lo 15 minutes. So ṣe rí ẹlẹ́kẹrin, àwọn àkókò ẹlẹ́kẹrin tó wà lẹ́yìn wọ̀nyí, òun là ń pè ní retracement entry, retracement time frame rather. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now, ẹ ká lọ fún àwọn scalper. Ṣe wáyé scalper, wọ́n pín sí oríṣi méjì. A ní àwọn tó yẹ pé wọ́n scalp, normal scalp, àti náà tó ń ṣe high scalping.
Bọ́ ṣe mọ̀ pé ìgbà míì, kí wọn tó type gbogbo kìíní yẹn, set up yẹn tán, á ti sá lọ, á ti fìyàn lẹ̀.
Tẹ bá lẹ̀ ń type kan pé ó ń sá lọ, pé ó ti fi yín lẹ̀, ẹ plan ara yín tẹ́lẹ̀ ní dáadáa. Tẹ bá plan ara yín, kò sí nǹkan tó ní kó sá lọ kó fi yín lẹ̀. Ìyàtọ̀ wà ní pé mo rí trade báyìí, mo jẹ̀ fẹ́ wọlé, àti pé ẹ ti ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ látẹ̀yìn.
Kí candlestick yẹn kó tó complete time ẹ̀yìn á ti set.
Yes, ẹ ti wà ń bẹ̀, kò yẹ pé kó pé tán kẹsàn án máa make a decision. Irú ẹ̀yin tẹ bá ń di trade báyìí, kò ṣègbà tí 15 minutes bá ti pé tán lẹ́sẹ̀ máa sọ pé ẹ fẹ́ wọlé. Ẹ ti kó lè pé 15 minutes yẹn ti pé, láàrin 5-10 minutes lẹ ti máa plan sílẹ̀ kó pé tán bẹ́lẹ̀ kẹsì kan tẹ fẹ́ ṣe ni. Òláyé sọ pé àwọn tó máa fẹ́ scalp, wọ́n gbọ́dọ̀ wà alert. Ẹ̀yin lẹ fẹ́ scalp, so ẹ gbọ́dọ̀ wà prepare kẹ́kẹ́. Tẹ bá fẹ́ scalp, ẹ sọ pé ẹ fẹ́ hunt like an eagle, ẹ fẹ́ yára bí àṣá, yes.
Tó bá ti ń count down yẹn báyìí, kó click.
Ẹ̀hẹ́n. So láti sọ pé àwọn kan wà tó jẹ́ pé wọn ò fẹ́ stress yẹn, wọn ò fẹ́ stress yẹn. Swing ni wọ́n fẹ́, fọkàn balẹ̀ kán ṣe, kán fọkàn balẹ̀, kán wo láàrin 4 hours time frame, kán ní 4 hours time frame tó kéré jù láti ṣèpinnu, or láàrin 1 hour tó kéré jù láti ṣèpinnu. Position trader, wọn ò fẹ́ stress. Láàrin ọjọ́ kan ni wọ́n nílò, ọjọ́ kan ni wọ́n nílò láti ṣèpinnu, or láàrin 4 hours. So ẹ̀yin tẹ́ fẹ́ scalp náà, wọ́n ní ẹni tó bá fẹ́ bá èṣù jẹun, síbẹ̀ máa gùn. So ẹni tó bá fẹ́ scalp náà gbọ́dọ̀ ready náà. So 15 minutes, irú tí a bá fẹ́ scalp báyìí, ta ti di pé ok o, 1 hour á ti gùn jù, àti lọ jókòó sórí 15 minutes chart àti máa ṣọ. Kò ṣe gbà yẹn làwọn sọ pé ẹ mo fẹ́ lọ, mo fẹ́ sáré lọ ṣe ọkọ ní supermarket, mo fẹ́ sáré lọ gbẹ́mọ ní school, mo fẹ́ sáré lọ. No, ẹni tó bá ń scalp lọ gbẹ́mọ ní school o, ẹni tó bá ń scalp lọ ń dáná kitchen o, ẹni tó bá ń scalp gan.
A máa fọmọ́lẹ̀ sí school nìyẹn ṣá.
Ẹ̀hẹ́n, so that is it. Ẹni tó bá ń scalp lọ ń gbẹ́mọ ní school o.
Ẹ ní scalp ń dààmú yẹn ni.
Ẹ̀hẹ́n. Ó lè jẹ́ time nǹkan tó fẹ́ lọ gbẹ́mọ school yẹn ni scalp yẹn máa confirm, tá a confirm.
Bẹ́ẹ̀ ni, ìjọba dẹ̀ ṣe lórí phone, most of the time yẹn tó máa lose.
Ẹ máa lose gan, fóònù yẹn ò ní jẹ́ kẹ́ wo kankan.
Ìyẹn máa filẹ̀ ni.
Ẹ̀hẹ́n. So la sọ pé scalping ó wà fún ẹ̀dẹ́ pé ó ní time, kò sí distraction, tẹ́ pé kò sí èèyàn tó máa disturb ẹ̀.
Náà ẹ ká lọ wo àwọn tó ń ṣe high frequency scalping. Ẹ ká kọ́ ṣe ti àwọn scalping wọ̀nyí ná. Àwọn scalping wọ̀nyẹn tí wọ́n máa bẹ̀rẹ̀ látòrí 4 hour chart. Wọ́n máa ṣe 4 hour chart, wọ́n bẹ̀rẹ̀ sí máa track ẹ̀ lọ 1 hour, then wọ́n máa track ẹ̀ lọ 15 minutes. Then tí 15 minutes bá ti wá gùn ju 10 pips wọn tàbí 15 pips wọn, kí ló máa ṣe? Wọ́n máa lọ sí 5 minutes, wọ́n máa track ẹ̀. Bóyá 15 pips tó ṣẹlẹ̀ ní 15 minutes or 10 pips tó ṣẹlẹ̀ ní 15 or 15 pips náà ní maximum wọn. Bóyá 15 pips wá fún wọn bí 25 pips, wọ́n máa lọ sí 5 minutes, máa yẹ kó retrace fi bí 10 pips minus. Ẹ̀hẹ́n, ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bí tí wọ́n ṣe wà nìyẹn. Náà yẹ ká wo àwọn tó yẹ pé wọ́n ya wèrè gidi gan, tó yẹ pé àwọn léyìí wọ́n wá ìwé ìbọn ṣe ń wá owó, ojú wọn le gan o. Àwọn ìlànà pè ní high frequency scalping, HFS. So ẹ ṣe rí àwọn ilé wọ̀nyí, wọ́n máa bẹ̀rẹ̀ láti one hour ni. Gbogbo one hour tó ń lọ ní market ló ń track. In fact, irú àwọn ilé wọ̀nyí, wọ́n máa ń pa fóònù ẹ̀, lè pè wọ́n kó lọ, nọ́mbà wọn lè available o, torí wọ́n yẹn bá yín sọ̀rọ̀, trade wọn ti confirm, so wọn ní time àti bá yín sọ̀rọ̀. So 15 minutes, 15 minutes, àwọn eléyìí wọ́n máa ní ẹ̀rùn tó máa bá wọn máa gbé ọmọ o, tó máa fẹ́ lọ tọ̀ gan, wọ́n máa di fóònù, wọ́n máa di laptop wọn mú ni o, because eléyìí ní agbára gan o.
Sir, one minute lẹ́kọ̀ọ́, okay, 15 minutes.
Ẹ mo ti Correct ẹ ṣe. So 5 minutes, ṣẹ̀rí bẹ́ẹ̀. Then kí ló máa fi wọ tí 5 minutes yẹn bá ti lè pọ̀ ju, ṣẹ̀rí àwọn eléyìí, wọ́n risk ju kọjá, ó pọ̀ ju 10 pips or 5 pips ní. Now tí 5 minutes bá ti lè kọjá 10 pips tó pọ̀ jù yẹn, bóyá 5 minutes lọ fún wọn bí 15 pips, wọn ò ní wọlé, wọ́n máa lọ sí 1 minute. Wọ́n lọ kan tí 1 minute fẹ́ ṣe. Tí 1 minute bá ti lè retrace fún bí 5 pips, wọ́n wọlé nìyẹn. So àwọn ilé wọ̀nyí, ṣe rí mo ètò time frame yẹn, ṣe rí? So bí àwọn trader ṣe ń wọlé ní. So ẹni tó bá sọ pé mò ń lo 1 minute láti enter, ẹ̀ máa mọ̀ pé high frequency scalping ni ẹnìyẹn ń ṣe. Ẹni tó bá ń lo 5 minutes, scalping ló ń ṣe. Ẹni tó bá lo 15 minutes, day ló ń ṣe. Ẹni tó bá lo 1 hour, swing ló ń ṣe. Ẹni tó bá lo 4 hour, position ló ń ṣe. Ṣe rí? 1 minute, 5 minutes, 15 minutes, 1 hour, 4 hour. Ṣe rí? So bí ó ṣe wà ní. So náà tá a máa ṣe báyìí ni pé àwa screenshot àwòrán yìí, bóyá àwa lọ lẹ̀ mọ́bì kan ní yàrá wa tàbí ní ọ́fíìsì wa tàbí lẹ́gbẹ̀ẹ́ laptop wa. Ẹni tàbá ti fẹ́ wọ trade, tá bá ti ń rí pé à ń fi 1 hour wọlé, ẹ ti mọ̀ pé swing lẹ̀ ń wọlé fún o. Náà yẹ kí wọ́n á fi stop loss wa síwájú ẹ̀ kọ́. Láì fi stop loss kìíní yìí, kò tí parí o, kò tí parí o. So àwọn tó bá ń lo 1 minute, stop loss wọn máa jẹ́ kí ni? Ó pọ̀ jù, stop loss wọn pọ̀ jù òní 10 pips o. Bá ti lè kọjá 10 pips, ẹ gbàgbé o, ẹ ti ń ṣe kàn mí nìyẹn o. Now Ẹ gbèsè dé nìyẹn o, gbèsè dé nìyẹn o.
Gbèsè dé.
Àwọn tó ń scalp, ó pọ̀ jù, ó wá depend lórí currency pairs o, but ó pọ̀ jù, wọn rírú ẹ̀ rí o, 20 pips. Torí tẹ bá ń stop, ẹ fẹ́ scalp major currency pairs, ẹ sì lè máa lo 10 pips, but tó yẹ pé minor ni, á pọ̀ jù yẹn lọ. Ọ̀kẹ́ lọ máa scalp bí yen. So that is it. Yen ó kìíní ẹ̀ ó ló gbówó lórí ju àwọn major o, torí ẹ bá ti ń scalp minor, ẹ mọ̀ pé.
Sir, tó bá jẹ́ pé gold àti BTC, kò gbọ́dọ̀ ju 10 pips lọ.
Ẹ gbàgbé gold àti BTC, a máa ṣe yẹn lọ́jọ́ míì. Àwọn yẹn, ìpele táwọn yẹn tún wà tún yàtọ̀. A máa kọ́kọ́ gbé àwọn yẹn sẹ́gbẹ̀ẹ́, a máa padà wá sí àwọn yẹn next time. Ẹ lè rí 10 pips lórí gold, ó kéré jù, ẹ máa rí lórí gold, ẹ máa rí bí 200, 500, 1,000 ní o. A máa gbé yẹn sẹ́gbẹ̀ẹ́.
Because rate tó máa fi speed gan.
Ẹ̀hẹ́, so gold àti BTC Àwọn yẹn wà nínú ayé mi, inú ayé mi ni àwọn yẹn wà.
Máa jáyàn dànù. Gold, àwọn yẹn.
Ẹ̀hẹ́. So ẹ̀ka ti forex currency pairs ni à ń ṣe báyìí. Ẹ̀ka wo ti day trader, ó pọ̀ jù, ó pọ̀ jù, wọn irú ẹ̀ rí, ó pọ̀ jù, 30 pips, ó pọ̀ jù nìyẹn, ó pọ̀ jù, wọn irú ẹ̀ rí nìyẹn. So swing trader, ó pọ̀ jù, gbà mí ó lè wọ 70.
But day trading yẹn, day trading 30 pips yẹn, day trading yẹn, ṣé kò ní ju 30 lọ ṣá?
Clear sir. Ah, tẹ bá fẹ́ wẹ́, ó depend.
Tí èèyàn bá fẹ́ kó máa jáyàn dànù.
Ó depend, because àwọn currency kan wà lẹ́yìn pé tí a bá fẹ́ day trade wọn gan, kẹ́ tó lè rí 30 pips gan láti set gan, ẹ máa stress, ẹ máa ṣe wàhálà o, ẹ máa ní láti ní tight too tight.
Because Tó bá fẹ́ sweep àbí tó bá wá á take it down.
Ẹ mọ̀ pé àwọn range tí mò ń fún yín, ẹ ká wò sí major currency pairs. In fact, ẹ̀yin tẹ́ bá
No, èèyàn apply wisdom ẹ̀ sí.
And then àwọn tá a bá fẹ́ day trade gan, ẹ ká máa trade the currency tó wà liquid. Nígbà ní ìbẹ̀rẹ̀, kí la kọ́ wa? A ní pé àwọn major currency pairs ni wọ́n wà liquid jù. So ẹni tó bá fẹ́ scalp, tó bá fẹ́ day trade, kó máa scalp or day trade liquid currency pairs. Àwọn market wo ni liquid currency pairs? Any currency pairs tó wà ní top leading economies tá a pair pẹ̀lú USD, GBP USD, Euro USD, AUD USD, New Zealand USD, USD CAD, USD Yen, USD Swiss. Ẹ̀hẹ́, àwọn yẹn là ń sọ pé liquid. So ẹ̀yin tẹ́ bá lọ fẹ́ lọ máa scalp GBP yen, ẹ gbọ́dọ̀ pé stop loss yín máa wọ bí 70 o, máa wọ bí 70 o, ah, ó máa wọ bí 50 rather, sorry, ó máa wọ bí 50 tẹ́ bá fẹ́ máa, àmì tẹ́ bá fẹ́ day trade, ó máa wọ 50, but tẹ́ bá fẹ́ scalp, ẹ máa múra bí 30 sí 40 o. A sì máa wo currency náà, a máa wọn bí wọ́n ṣe ń rìn sí náà lórí time frame tí wọ́n wà bọ̀. Ẹ ká sáré wo stop loss tá a máa lò ń bì kákòókò wa kó tó parí. So swing trader, wọ́n lè lọ síbi 70 pips depending on currency pairs tí wọ́n bá ń trade. Ṣẹ̀rí bẹ́ẹ̀? So tá bá wo àwọn bàbá àgbà tó yẹ pé position trader ni wọ́n, 100 pips to 150 pips ní maximum wọn. So kò gbúdọ̀ kọjá bẹ́ẹ̀. Ìyẹn ní fún forex o, kò ní lè ṣe fún gold o. Ẹ má lè fún gold o. Even gan 150 pips gan kò débi ọ̀kan lára gold o, kò débi ọ̀kan lára BTC o, kò rán anything o. So ṣẹ̀rí báyìí? So ṣẹ́rí, mo ti fún yín ní cheat code yẹn. So ẹ screenshot ẹ, ẹ̀hẹ́, kẹ́ lọ kọ sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá jẹ́ VIP student, ẹ ní láti screenshot ẹ, máa gba fídíò yìí, mo máa send ẹ̀ fún yín. So bí ó ṣe wà ní now, ẹ ká lọ copy kíní báyìí, ká kàn tẹ Control C ẹ̀, ká copy ẹ̀, ká copy ẹ̀. Now ká wá lọ sí GBP USD. Tá bá lọ sí GBP USD, ẹ kàn yẹ ká wá ṣe kí ni, ká tẹ̀ wọ́n irú trade mo ní mo fẹ́. Ẹ ká lọ ṣe watermark yìí, so a lè máa rí àwọn nǹkan tí à ń sọ. Ẹ ká lo watermark yẹn. Ẹ̀hẹ́n. Náà ẹ bá wo GBP USD ní, kí ni mo sọ? Mo ní mo ní trade kan bí, mo ní bọ̀ mi ò fẹ́ wọlé. Now as a swing trader, stop loss mi máa wà lábẹ́ mi bí. Now tí n bá lọ wọlé lókè ń bí, mo ti ń súnmọ́ bí 50 pips. So èmi ò fẹ́ wọlé bẹ́ẹ̀, mo fẹ́ kí market kò yẹ kí ni, kó retrace. That is like 30. Now ẹ ká wo reason bẹ́ẹ̀ fi wọlé ń bí. Tí n bá wọlé ń bí sí 48, kò bad, but ẹ ká wo ibi tí ọjà ti lè yí padà. Níbo ni top wa wà? Top wa wà ń bí. Now tá a bá wo top wa síbi tí mo ti fẹ́ wọlé àti stop loss, kí nìyẹn? 1 risk to 1 ratio. Ṣó mú ìpinnu ọlọ́gbọ́n wá? Kò mú ìpinnu ọlọ́gbọ́n wá. Ìdí mo sọ pé ẹ ká ṣe kí ni, ká dúró kó retrace. So tó bá retrace wọ ibi tí mo ti fẹ́ wọlé, which tó jẹ́ dìjẹ́ 1.33725, gbà mo máa tó ní times two. Ṣe trade yẹn gan, mo fẹ́ rán mi wọlé ni. Now kí ni market ṣe? Market gan ò débẹ̀. Kí ló kù? Ó kù 2 pips lásán láti lè wọnú bẹ̀ yẹn, but 2 pips yẹn kò wọnú ẹ̀, ó dẹ̀ lọ sókè. So discipline ọ̀tọ̀ ni ní trading. Tí a bá wà discipline, ìyẹn ò mean pé àmọ̀kọ́ tá à ń ṣe, but tá a bá wà discipline, a máa lose. Kò ṣe bóyá àmọ̀kọ́ tá à ń ṣe, but a wà discipline. Kò ṣe bóyá àmọ́ analysis ń ṣe, but a wà discipline. So mo rí báyìí bí, but 2 pips péré ni mo fi miss ẹ̀, mo dẹ̀ filẹ̀, mo dẹ̀ yẹ kó máa lọ, mi ò dẹ̀ wọlé. So àwọn mélòó ló lè ṣe? Ẹlòmíì àárọ̀ aṣá ní rọ́rọ́ sẹ̀ kò lè lọ, á force ara ẹ̀ wọlé, á lọ máa take 1.5 risk to reward ratio or 1 risk to reward ratio. Ẹlòmíì gan ibi ló ti máa wọlé, ìgbà tó di pé candlestick ti break out láti wọlé ní àti àárọ̀ tó ti wọlé yẹn, ní àti nǹkan bí aago 11 àárọ̀, gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ ẹ̀ báyìí, aago 5, 5:20 ní, 5:20 ní, ẹnìyẹn ò tí ì rí èrè, ó sì ń sweat, ó sì ń wò pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kò tí ì rí èrè because ó ti wọlé níbi tó ti tẹ́ pé market fẹ́ parí rírà títà fún ọjọ́ yẹn. Now ṣáṣì wà ní class. Ẹ ká wo nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn daily candlestick range wa. Ẹ máa rí pé lórí daily candlestick range wa, kí là ń ní? À ń ní àwọn ẹ̀ka nǹkan tó ṣẹlẹ̀ ní daily range candle yìí ní àti low bí tàbá fà sókè. Ṣẹ́rí GBP USD, ó máa move bí 100 pips lójúmọ́, ìyẹn minimum range ẹ̀, 100 pips lójoojúmọ́. Now tí n bá ń wọ trade Tí mo wá ń wọlé, tí mo wá ń lo 50 pips stop loss, ẹ rí i pé kò mú ìpinnu ọlọ́gbọ́n wá. Mo ti ń wọlé ní ààbọ̀, half oye tí market fẹ́ move ní àárín ọjọ́ kan. So kò make sense, kò make sense. And then kò dẹ̀ ṣe bóyá àbọ̀ nìkan, market gan ti ń súnmọ́ resistance. Àmọ́ bóyá máa fún wa ní break of structure tàbí ó máa sweep, tàbí kò tẹ̀ ní fún wa ní break kan, bóyá máa fún wa ní low high tó dẹ̀ máa ṣègbè bọ́ ìsàlẹ̀. So nígbà míì, analysis wa máa correct, but tí risk yẹn ò bá make sense, àáfílẹ̀ àjẹ́ kó lọ. But ẹlòmíì kò lámójú kúrò. Ẹni tí ó bá lámójú kúrò, ó máa nira láti lè mú owó jáde nínú ọjà. So níbi làwọn parí analysis èyí sí ní orí àwọn àkókò tá a máa pò mọ́ra tá a fi máa ṣèpinnu nínú ọjà. So tá a bá ní ìbéèrè, ẹ ká béèrè ìbéèrè wa báyìí. Àwọn tí wọ́n ń wò wá, ẹ lè comment sílẹ̀ kẹ́ béèrè àwọn ìbéèrè tẹ́ bá ní. Bẹ́ẹ̀ ni. So ẹ lè pè wá sórí 09060201255. Nǹkan ní ká wo section náà ní ká náà ká lè jàǹfààní àwọn tó jẹ́ pé a sì ń struggle, tó jẹ́ pé àti mọ̀ nǹkan tí à ń ṣe tá a bá ń lo àkókò àfi ń ṣàtúpalẹ̀. So bí ó ṣe wà nìyẹn. Alright, our VIP student táwa ní class, ìbéèrè wa, ẹ forward ẹ̀ sínú VIP group, a máa dá yín lóhùn. So a tún máa tẹ̀síwájú nínú àwọn class wa tó ń bọ̀ lọ́nà. Ẹ ṣé. Chart Empire Trading Academy nílùú Ìbàdàn ni a wà. Online class wà, physical wà. Distance is not a barrier. Ẹ pè wá, ẹ chat wa WhatsApp or Telegram. Ẹ ṣé.